Everybody, welcome back to Yoruba TV. If you're new here, you're welcome. Kindly click that subscribe button on your screen, like, comment, and share this program. Ẹ̀yin èèyàn mi, ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀. Ṣàlàáfíà ni mo bá yín. What's with this thing that I'm hearing? No? Ṣé to understand? I mean, in every situation, this Wowo team, they used to find a way to insert themselves in every situation. Let me first of all clarify that. I'm hearing from their pages that ṣebí Lizzy ti predict pé òbò ló máa da justice for Mohbad rú, pé kí bàbá Mohbad wà careful. Nothing is being destroyed when it comes to justice for Mohbad. And whatever it is that Lizzy said has nothing to do with J4M. Kì í ṣe pé òbò tí bàbá Mohbad dó, òun náà máa fi ṣe autopsy, àbó òun náà máa fi wá justice, àbó òun náà máa fi ṣe DNA. It's irrelevant. So I don't know how you used to praise yourself for things that doesn't even have relevancy. You just want to take glory for even mini, mini, mini things tí ò tiẹ̀ mọ́pọlọ wá. Lizzy already predicted it that kí bàbá Mohbad ṣọ́ra fóbìnrin pé torí obìnrin ló máa ṣe kínní. Okay, bàbá Mohbad fuck or he no fuck, at the end of the day, justice for Mohbad will be served. Lizzy has never done anything. The only reason tí Lizzy fi ganu sí justice for Mohbad, torí pé ó fẹ́ fight Ìyábọ̀, which is like a common enemy. Lizzy, Bukky, àwọn wèrè tó kù náà, torí pé nǹkan tó fi gang up together nìyẹn, torí pé they want to fight Ìyábọ̀. So let us get everything clear. Lizzy has never contributed anything to justice for Mohbad. To her, she's just saying everything because of her gang fight against Iyabo. That is why she was saying everything she has to say. So don't get it twisted though. Emma, get it twisted. Don't praise Lizzy for what? What did she say? What has happened? Nothing happened. But Mohbad is having affairs up and down, and she is having issues with different women. That is his own personal life. She doesn't understand, is it? That is his own personal life. So how are you bringing Lizzy into this situation that here, praising Lizzy that Lizzy has already said this? Nǹkan tó bá wu bàbá Mohbad ní kó fi pọ́nrán ẹ̀ ṣe. It's still not going to change anything. So torí pé bàbá Mohbad ti dó multiple obìnrin, ṣé yẹn náà máa gbé lọ sí court ni? Ẹ jọ̀ọ́, ẹ pack well jàre. Na pack well, ẹ máa wà okay eventually. There is this thing I just want to talk about, which is the DNA of an issue that is going on on social media and all of that. Let us clarify these things once and for all. Yeah. Number one, the DNA has been done before. From the WhatsApp group, we noticed that the DNA has been done. And èmi ò rí reason tó fi máa parọ́ against the DNA. It was clear on the WhatsApp group that now Mohbad gets the pikin. How? Because they run DNA with the mama of the boy, and with the percentage, it will be higher. Tá a bá tiẹ̀ rí gan, we know that they in that group, they have a common goal, so they cannot lie to each other. And this one that they say until DNA is done with the papa of the pikin, they are not going to accept the DNA with the mama. DNA can be done with paternal DNA, either the grandfather or the grandmother. What if Baba Mohbad don't buy? Shebi used to happen here. All this divorce court or DNA saga of a thing. Tọmọ yẹn bá kú, téèyàn bá gbóyún wá, wọ́n máa sọ pé okay, kó run DNA pẹ̀lú ìyá ọmọ yẹn. So what is the big deal? Pé until when they use Baba Mohbad. And one thing is clear again. The court said they should go and use Mohbad's tissue because kini ti dẹ wàhálà sílẹ̀. If the DNA has been released all this while with the Iya Mohbad, there won't be issue. Either it's wrong with Iya Mohbad or Baba Mohbad or Mohbad. It is still wrong. It's still the same thing. No matter, the answer cannot vary. Could possible. The answer cannot vary, but because everybody just feel like until when it's done in Idi Igiele, until that one, until that's when it's accepted. Okay, let's ask ourselves. Iya Mohbad went there as well. So what did they tell Iya Mohbad? Or what? Away. At least they will tell her if this is her grandson. That is why she stood there all this while. She stood there all this while. Iya Mohbad already know that this is my grandson. Baba Mohbad is skeptical. I wish Baba Mohbad was carried along. But tó ti ṣe first DNA yẹn, ó yẹ kó sọ fún Baba Mohbad, ah, grandson yín ni ò, ẹ gbàgbọ́. Gbogbo ojú, gbogbo gbẹ̀yẹn ló dí kókókókókó because everybody was just looking for a reason to fight with me and all of that. So it was too, even Baba was not listening and everything. It was compromised until now that everything is now settling down. That is when we are now seeing everything the way it's supposed to be. And that is why the problem started. Torí ẹ̀ mo ṣe ń béèrè lọ́wọ́ àwọn wọ̀wọ́ tí ń pé How would you be saying that Lizzie has already won against this thing? She already know something is going to happen. Nothing happened. If they bring the first results of the DNA test that was run with Mohbad's mother, together with the other one that you are going to run, it's still going to be the same thing. So what is Lizzie predicting now? Ṣé wọ́n fẹ́ discover DNA pé ta ló bí bàbá Mohbad ni? Ṣebí ti Liam ló fẹ́ discover? So how does Baba Mohbad see? Let us just cut the crap. Everybody is just testing their ego. Àwọn àti Bukky yẹn, all of them are just testing their ego, like trying to, all because of donation money. Nothing but donation. All because of donation on. Wípé if we run am like this, ẹ máa sọ pé àwọn Wùmí àti àǹtí Ìyábọ̀ ló fẹ́ manipulate. The only time they contributed money for Wùmí nígbà tí Mohbad kú. Lẹ́yìn ìgbà yẹn, ṣé tó contribute owó fún Wùmí mọ́? No. And that was the time VDM come out and scatter everything and they stopped contributing money for Wùmí. That was the only thing they get. Láti 2 years ago, ẹ wá dúró gbà tó ti contribute owó fún bàbá Mohbad. Ẹ wá dúró nǹkan tó ti gbé ṣe. Ẹ wá dúró nǹkan tó ti contribute fún bàbá Mohbad from 2 years ago. Let us sit down and ask ourselves, ta ló gain gan no justice for Mohbad? Who came there because of what he can gain? Kí ni ìyá Mohbad rí? Ìgbà tó sọ pé ìyá Mohbad lọ kó property, ó lọ kó nǹkan tó wà nílé Mohbad, wọ́n gbélé fún, wọ́n gbélé fún. Kò sí. Ta ló gain jù nù? Let's be frank at this point. Who gain more when it comes to justice for Mohbad? It was Baba Mohbad now. Òun là ń gbọ́ pé ó ti ń kọ́ church, ó ń kọ́ hotel, ó ń kọ́ gbogbo ẹ̀, ó gba mọ́tò, ó gbalẹ̀, ó ṣe gbogbo ẹ̀. He's the one who gain more. He's there for the money and what he can gain. He's not there for justice. I mean, that's where we all got it wrong. Thinking that because it's his father and the way he portrays himself, now he's showing everybody who he truly is. And Bọ́sẹ̀dé, ìyá Mohbad, ó ti sọ yẹn fún atẹ́lẹ̀, gbogbo àlàgbọ̀. Without torí pé Bọ́sẹ̀dé fẹ́ jẹ́jẹ̀kújẹ. Everything should have been transparent from the beginning. Gbogbo eléyìí tí everything scatter sí ti gbogbo oníkálukú ṣe ń find bearing and justice for Mohbad, kò bá má rí bẹ́ẹ̀. Ẹ máa wò ó, ọ̀tọ̀ ní nǹkan táwọn bàbá Mohbad àti Bukky ń jà fún, ọ̀tọ̀ ní ti Yomi Fabiyi. Justice for Mohbad ti pín yẹ́kẹyẹ̀kẹ́, ó ti pín débi wípé just bring any narrative, wàá gbowó. Yomi Fabiyi is claiming that Zomo ló pa Mohbad, pé wọ́n assassinate ẹ̀. Bàbá Mohbad ní àlè ló pa Mohbad. Wùmí lean towards àwọn Naira Marley, gbogbo nǹkan tó ti ṣe fún gbogbo bó ṣe ń nà káàkiri, tọkàn ò fi balẹ̀. So justice for Mohbad is now, it has been divided into so many things. But the only sanity there ni pé we have already discovered what pa Mohbad, which is the combination of different things tó wà lára ẹ̀ pẹ̀lú combination of abẹ́rẹ́ yẹn. Wọ́n ti fìdí ẹ̀ múlẹ̀ medically pé nǹkan tó pa Mohbad ni. So every other thing that anybody is saying is because orí kan fẹ́ tọrọ owó ni. There's nothing anybody can tell me. Torí donation ni. Just say anything when it comes to justice for Mohbad, you get view. That is it. That's why everybody think they have opinion, including Baba Mohbad. Baba Mohbad refusing to bury Mohbad today is because of he knows that tóun bá ti bury ọmọ yẹn, ó ti tán nìyẹn. But he wants it to be alive so that he can collect more money. So èmi sọ pé at the end of the day, ibì kan wọ́n ní tá bá ju abẹ̀rẹ̀ sókè ìgbà ìgbà, ibì kan ló máa mú lélẹ̀, which is what Mohbad ló lọ́mọ. Medical negligence ló dẹ̀ pa Mohbad. The justice is already being served. Gbogbo eléyìí tó kù, noise àtàríwó ni. Àbí òkè VDM ń bá Ìyábọ̀ ọjà, personal vendetta ni. Àwọn jọ sọ̀rọ̀, kò tẹ̀lé àdéhùn, personal vendetta nìyẹn, kò tí ì ní í ṣe pẹ̀lú justice for Mohbad. That is it. Yomi Fabiyi àti Zomo, personal vendetta nìyẹn. Lizzy àti Ìyábọ̀, personal vendetta. Àǹtí Bukky àti Wùmí, personal vendetta. Justice for Mohbad is already being served for a long time ago. Declared that it's medical negligence ló pa Mohbad. Kẹ́dẹ̀ ṣe DNA, which has been done, that prove that Liam is Mohbad's son. If they redo it, it's going to tẹ́ bá ju abẹ̀bẹ̀ sókè ìgbà ìgbà, ibì kan ló máa mú lélẹ̀. So at the end of the day, ta ló lose, ta ló gain? That is just it. If you want them to keep deceiving you, just stay there. They will keep deceiving you. But if you have seen the truth now, leave it. It's already ó ti lọ, ó ti lọ. So any other thing ń sìn by distraction àtàríwo lásán ni. Yes. Any other thing ń sìn is distraction àtàríwo. That is just the truth. So ẹ̀yin èèyàn, ẹ jẹ́ kí n mọ̀ nǹkan tẹ́ bá feel, especially about the DNA stuff. Let me know what you feel about it. I feel like if it's done with the grandmother, it's still the same thing.
And if you prove that lineage wọn ni, so kí la tún wá káàkiri? It can be done with either grandmother or grandfather. What if Baba Mohbad is not alive? That is it. What if Mohbad kpai in plane crash? Ṣe tún fẹ́ wọ bú ashes ni? So that's what I'm trying to say. So ẹ̀yin èèyàn, let me know what you feel about this video down below. God bless you. Have a wonderful day. Bye.